وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.
Ẹ jẹ́ á tún wọnú àwọn tíra ṣíyà díẹ̀ sí. Ẹ jẹ́ ká lọ sínú tíra àwọn kan tí wọ́n ń pè ní Ar-Rasailul Ashr, tí àfa àwọn tí wọ́n ń pè ní Àtúsí, ọ̀kan nú àwọn àgbà àfa ìjọ ṣíyà. Ó ń sọ ń bẹ̀ wípé bisimilahi rahman rahim wa bihi siqati idha sa'alaka sa'ilun wa qala laka mal iman. Afa yìí ni tẹnìkan bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí là ń pè ní al-iman, fakul, dá onítọ̀hún lóhùn wípé huwa tasdiqu billah wa bir rasul wa bima jaa bi rasul wal a'immatu alayhimus salam. Ohun tá à ń pè ní iman, oníkìyàn gbọ́ lọ́n gbọ́, kó gba anabi Muhammad sallallahu alayhi wa sallam lójíṣẹ́ Ọlọ́run, kó wá nígbàgbọ́ ní gbogbo ntá anabi mú wa, kó sì nígbàgbọ́ ní gbogbo ntí àwọn àìmọ̀ ṣíà mú wa. Ẹ̀wọ̀n yá mi ní sẹ̀sẹ̀ rí pé iman lọ́dọ̀ ṣíà kò lè nítumọ̀ títí tẹ́ ó fi nígbàgbọ́ nù àwọn ìmáàmù ṣíà 12 tí wọ́n ní dandan ni kí á tẹ̀lé wọn, torí pé àwọn làrólé ànábì, ipò wọn sì ju ipò gbogbo àwọn ànábì Ọlọ́run lọ. Muhammad sallallahu alayhi wa sallam nìkan ni wọ́n jùlọ. Ṣẹ̀rí wípé gbangba gbangba ló kílẹ̀ wípé Islam tá à ń ṣe ó yàtọ̀ fún Islam tí ṣíà ń pèpè sí. Táwa lẹni náà ti ń wí pé ọmọ ìyá ni gbogbo wa, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, àwọn ọ̀tá ni ẹ jẹ́ á gbógun tì, àpá gbógun tì ọ̀tá àta, ṣùgbọ́n tá a bá yanjú ọ̀tá alé, ó súnmọ́ kíkú ilé ó pa wá, kí tòde ó tó wá pa wá. Torí náà ẹ jẹ́ ká jọ láròjinlẹ̀, ẹ̀yọ́ màyà wá nú ẹ̀sìn. Ewúrẹ́ tí wò póun ò bá gùntàn ṣíà ṣe, àgùntàn ṣíà ló níyà tòun òbí dúdú. Tá a bá gbàgbé gbogbo ń tà ń kà jáde wọ̀nyí, tá a wá ní ọ̀kan náà ló yẹ káwa àti ṣíà jọ jẹ́, ó dájú pé a ti finá sórí òrùlé sùn. Tíra Ar-Rasailul Ashr, page 103 nìyẹn. Nínú tíra mi tó ń pè ní Rasailul Karaki, Ali Abdul Ali Karaki, ó ń sọ ń bẹ̀ wípé yajibu ala kulli mukallafin hurrin wa abidin, ọ̀ràn yẹn ni fún gbogbo mùsùlùmí tó bá ti bàlágà, yálà ọmọlúwàbí ni àbẹ̀rù, dhakarin wa untha, akọni àbábo, an ya'rifa al-usul al-khamsata allati hiya arkanul iman, kó lọ́ba tó dandan ní fóun láti mọ àwọn orígun ìgbàgbọ́ márùn tá a fẹ́ káwọn yìí. Wàhíyà, àwọn orígun ìgbàgbọ́ náà lọ́dọ̀ jọ ṣíyàn, ó ní atawhid, kámọ́ Ọlọ́run, wàlà àdìlú, ká gbà pé onídéédé lọ́lọ́run, wà nùbúwà, ká nígbàgbọ́ nù jẹ́ ànábì Ọlọ́run, wàlẹ̀ ìmáàmà, ká nígbàgbọ́ nù ìmáàmà tí í ṣe ìgbàgbọ́ nù àwọn ìmáàmù 12 tí ṣíyàn ní ọ̀ràn yẹn ní kí gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan nígbàgbọ́ nù wọn kó tó lè máa jẹ́ mùsùlùmí. Wàlẹ̀ máàdì, ká sì nígbàgbọ́ nù ọjọ́ kan yìí. Ẹ máa yá mi lọ́sìn Islam ṣẹ́rí wípé nínú orígun ìgbàgbọ́ lọ́dọ̀ ṣíyàn nísìn, ìmáàmà jẹ́ kan nínú ẹ̀. Ẹ̀yin náà sì mà lọ́dọ̀ mùsùlùmí láti Áfíríkà tó fi dé Amẹ́ríkà, tó fi dé Asia, tó fi dé Europe, eléyìí ṣe ìgbàgbọ́ mùsùlùmí. Àwọn orígun ìgbàgbọ́ Ànábì ti kà fún wa: al-imanu billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadar. Àwọn orígun Islam: shahadatu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa iqamu ssalah wa ita'u zakat wa sawmu Ramadan wa hajjul bayt liman istata'a ilayhi sabila. Àwọn orígun ìgbàgbọ́, orígun Islam, kò sí àpẹnu ń bẹ láàrin àwọn mùsùlùmí, nítorí wípé lójútáyé lànàbí sallallahu alayhi wa sallam ti kà fún àwọn mùsùlùmí tí tẹrú tọmọ wọn sì dá a mọ̀ tí wọ́n gbọ́ yìí. Nínú tírà Masalikul Afham, volume 1, page 421, afa àwọn ṣíyà tí wọ́n ń pè ní Jamaluddin Makki Al-Amili, òun náà ń pè ní Ashahidu Thani, ó ní wal muradu bil imani ma'nahu al-akhassu, ń tà ń pè ní ìgbàgbọ́, òun náà ní ìtumọ̀ ẹ̀ tó wà specific, kì í ṣe general meaning. Tá bá ní imani, ìtumọ̀ àgbàrọ̀ gbogbo òun kọ́ la gbà lérò. Ìtumọ̀ tó jásí wípé ẹni tó nígbàgbọ́ náà ìmáàmù ṣíyà 12 nìkan ló ń bá wí, òun là ń sọ. Ṣé ti wá kílẹ̀ sí wa nísìnyí yẹn wa? Kí ni ìtumọ̀ ìmánì náà? Òun náà ni al-islamu wal-wilayatu lil a'immati lisnay ashar. Kéèyàn nígbàgbọ́ nínú ẹ̀sìn Islam, ẹni pé kó gba Nabi sallallahu alayhi wa sallam gbọ́ àti iṣẹ́ tó wá jẹ́ fáyé, ó tún wá nígbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíyà 12. Ṣẹ̀rí wípé definition iman lọ́dọ̀ àwọn mùsùlùmí gẹ́gẹ́gẹ́dẹ́ ló yàtọ̀ sí definition iman lọ́dọ̀ àwọn ṣíyà. Ẹ já tẹ̀ wájú. Àfa àwọn ṣíyà Yusuf al-Bahrani tó jẹ́ muhaddis wọn, ó ní al-iman, ẹ̀rí tá à ń pè ní iman, alladhi huwa ibaratun anil islam ma'a i'tiqadi imamati al-a'immati lisnay ashar. Ètò jásí pé òun náà ní Islam, kéèyàn jẹ́ mùsùlùmí kó sì tún nígbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíyà méjèèjì látàwí náà. Ọ̀rọ̀ yìí wà nù tírà al-Hada'iqun Nadira. Nínú àwọn lóko lóko àwọn aṣáájú àwọn ṣíyà, Muhammad Sadiq Ruhani ó ń sọ nínú tírà ẹ̀ èyí tó pè ní Fikihu Sadiq, volume 10, page 331. Ó ní al-imanu, n tá n pè ní iman, yaani al-islam wal-wilayata lil a'immati lisnai ashar. N tá n pè ní iman, ó náà ní kéèyàn ó jẹ́ mùsùlùmí kó tún wá nígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíà 12. Ẹ rí wípé gbogbo wọn náà ni wọ́n ń fi ìnígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíà 12 bí ẹni pa ànábì míì làwọn. Bó tiẹ̀ já sí pé kò dìgbà tí wọ́n bá pè wọ́n lànàbì ká tó mọ̀ wípé ṣíà lànàbì míì tí wọ́n ń tẹ̀lé, torí wọ́n ní àwọn ìmáàmù àwọn méjèèjì látàrí wọn, wọ́n ń ṣẹ́gbẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run. Inna lillahi wa inna ilayhi raji'un.
وكما نعتقد أن أمير المؤمنين علي بن أبي طالب صلوات الله وسلامه عليه هو بمنزلة الرسل والأنبياء والأوصياء، بل هو أفضل.
نحن نقول أن علي بن أبي طالب، التفت، أفضل من أنبياء رسل الله تعالى جميعا غير خاتم الأنبياء محمد.
فأهل البيت هم أفضل من الأنبياء إلا الرسول صلى الله عليه وآله.
تعتقد الشيعة الإمامية أن الأئمة أفضل من جميع الأنبياء والرسل.
Bákan náà Muhsin al-Hakim nínú àwọn afáwọn àgbà, nígbà tó ń sọ̀rọ̀ nípa májẹ̀mú tá à ń pè ní iman, ó ní al-imanu al-hasilu bil-i'tirafi bi imamati al-a'immati al-ithnay ashar. Tá à ń pè ní iman, òun náà ní iman èyí tó kó ìnígbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíà 12 sínú, òun náà là ń pè ní iman gidi. Fa innahu shartu, ó ní májẹ̀mú ni o, májẹ̀mú ni ijma'an, pẹ̀lú àpanupọ̀ gbogbo àwọn àfa pẹ́ni tí ó bá jẹ ìmáàmù fáwọn jàmáà kan, ó gbọ́dọ̀ jẹ́ ṣíín isna ashiri. Ọ̀rọ̀ yìí wà nù tírà Mustamsakul Urwa ti Muhsinul Hakim, volume 7, page 318. Ayatollah al-Uzma Abdul Hussein Sharafuddin al-Musawi, òun náà sọ nù tírà ẹ̀ tó pè ní Al-Fusul al-Muhimma ní page 11. Ó ń sọ ń bẹ̀ wípé wa innal imana, n tá n pè ní imani, ìgbàgbọ́, ibaratun anil yakini sábìtì fi qulubil mu'minin ma al-iqrari bihi fil lisan. Òun làdìsọ́kàn ètò rinlẹ̀ sínú ẹ̀mí àwọn mùmìnì tí wọ́n sì fẹ́nu wọn wí síta. Fayakunu ala hadha akhassa min al-islam. Ó nítorí náà nǹkan n tá n pè ní imani, ó tún yàtọ̀ fún n tá n pè ní Islam. Islam general, imani wà specific. Wa nahnu na'tabiru fihi al-wilayata mudafan ila dhalika fafham. Ó ní lọ́dọ̀ àwọn àtàwà jẹ́ ṣíà, àwa gbà wípé nínú ìmánì ni kéèyàn nígbàgbọ́ náà ìmáàmù ṣíà 12 wà. Àfa àwọn ṣíà míì tí wọ́n ń pè ní Alkumi, nínú tírà ẹ̀ tó pè ní Ghanaimul Ayyam, volume 4, page 162, ó ń sọ ń bẹ̀ wípé wal muradu bil ìmánì huwa al-islam ma'a al-qawli bil a'immati al-ithnay ashar. N tá n pè ní ìmánì òní kéèyàn ní Islam bá nàbí ṣe mú wa, kó tún wá ní ìgbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíà 12 pẹ̀lú ẹ̀. Afa àwọn míì tá ń pè ní Ja'far Kashiful Ghita, ó ní al-iman, tá ń pè ní iman, wa yatahaqqaqu bil iqrar wal i'tiqad min duni inadin billahi wa bin nabiyyi sallallahu alayhi wa sallam wal a'immati lisnay ashar. Ó náà ní kéèyàn nígbàgbọ́ nù Ọlọ́run, kéèyàn nígbàgbọ́ nù anabi sallallahu alayhi wa sallam, kó sì nígbàgbọ́ nù àwọn ìmáàmù ṣíà 12. Ọ̀rọ̀ yìí wà nù tírà Kashiful Ghita, volume 4, page 183. Bákan náà afa àwọn ṣíà tí wọ́n ń pè ní Asayid Muhammad ibn Ali al-Musawi al-Amili, nínú tírà tó pè ní Madarikul Ahkam, volume 5, page 237, ó sọ ń bẹ̀ wípé al-muradu bil imani huna ma'nahu al-khas wa huwa al-islam ma'a al-wilayati lil a'immati lisnay ashar. N tá ń pè ní iman, ìtumọ̀ rẹ̀ gángan lẹ́yìn tó jásí pé òun lò kódóró, n tá ń pè ní iman tí í ṣe kéèyàn ní Islam, kéèyàn tó wá nígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíà 12 pẹ̀lú ẹ̀, n tá ń pè ní iman yẹn. Ẹ máa yá mi ní ẹ̀sìn Islam, pẹ̀lú gbogbo ń tẹ́ gbọ́ yìí, ǹjọ́ wá dáa kárí gbogbo wọn yìí kà nínú àwọn tíra ṣíà, ká mọ̀ wípé iman lọ́dọ̀ wọn ó yàtọ̀ fún iman lọ́dọ̀ àwọn mùsùlùmí táyì ṣe ṣíà. Ṣé tí wọ́n bá pè wá ní ọmọ ìyá àwọn, àbẹ́yìn lójú àwọn, àbókùn ẹ̀mí àwọn, ṣé kò tiẹ̀ ká mọ̀ wípé ọ̀tá tó fojú jọ rẹ̀ òun náà ní ṣíà? Nínú tíra Madarikul Ahkam, volume 4, page 150, Muhammad ibn Ali al-Musawi al-Amili ó ń sọ bẹ́ẹ̀ wípé al-mu'min, mu'mini lọ́dọ̀ ṣíà, huwa al-muslimu alladhi ya'taqidu imamata al-a'immati al-ithnay ashar. Òun náà ni mùsùlùmí tó nígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíà 12, òun là ń pè ní mu'min. Bákan náà Yusuf al-Bahrani nínú tíra al-Hadaiqu an-Nadira, volume 10, page 359, ó ń sọ bẹ́ẹ̀ wípé al-mu'min wa huwa al-muslimu al-mu'taqidu li imamati al-a'immati al-ithnay ashar. Mùmìnì lọ́dọ̀ àwọn ó ní mùsùlùmí tó nígbàgbọ́ nínú ìmáàmù ṣíyà méjèèjìlá. Muhammad Hasan Najafi, òun náà sọ nínú tirẹ̀ tó pè ní Jawahirul Kalam, volume 4, page 134. Bákan náà, tá bá lọ wo volume 23, pages 111, 112, ó ń sọ ń bẹ̀ wípé al-mu'min, ẹ̀rí mùmìnì, ayé al-imamiyu, mùmìnì tó jásí pé ṣíìn ìmáàmì ni, al-mu'taqidu li imamati lisnay ashar, òun náà ni ẹni tó nígbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíà méjèèjìlá. Irú ẹni bẹ́ẹ̀ ni mùmìnì nínú gbàgbọ́ ṣíà. Muhammad Jawadul Amili, ó ń sọ nínú tírà ẹ̀ Miftahul Karama, volume 4, page 184, wípé la khilafa bayna al-ashabi fi anna man i'taqada mu'taqada shi'ati al-imamiyya mu'min. Ó ní kò sí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn àwòrán ṣàṣà ṣíà wípé ẹni bá nígbàgbọ́ ṣíà, tó nígbàgbọ́ náà ìmáàmù ṣíà méjèèjìlá ní mùmìnì. Abul Qasim al-Khu'i, tíra Misbahul Faqaha, nínú tíra Mawsu'atul Imam al-Khu'i, volume 35, page 496 àti 497, ó ń sọ bẹ́ẹ̀ wípé aqul almuradu min almu'min huna man amana billahi wa birasulihi wa bil ma'adi wa bil a'immati lisnai ashar. Ó ní ìtumọ̀ mùmìnì téèyàn ò gbọ́dọ̀ pẹ̀gàn ẹ̀, téèyàn ò gbọ́dọ̀ fẹnu bàjẹ́, téèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn láì dá, òun náà ni mùmìnì tó nígbàgbọ́ nú Ọlọ́run, ó gbòjíṣẹ́ Allah gbọ́, ó sì nígbàgbọ́ nú ọjọ́ kẹyìn, ó wá nígbàgbọ́ nú àwọn ìmáàmù ṣíà méjèèjìlá. Awwaluhum Ali ibn Abi Talib, àkọ́kọ́ wọn ni Ali radiyallahu ta'ala anhu, wa akhiruhum al-qa'im al-hujjatul muntazar, ẹnì kẹyìn wọn tí sẹ́ni kejìlá, òun náà ni Muhammad ibn al-Hasan al-Askari. Mọ̀rọ̀kọ́ agbọ́n tí Abul Qasim al-Khu'i sọ yìí. Níbòmí, ó ní laqabul mu'min khassun li shi'ati ahlil bayt. Ó ní gbólóhùn mu'min kò sí fẹ́nìkan tó yàtọ̀ fún àwọn ṣíyà táwọn nígbàgbọ́ nù àwọn aráalé ànábì. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé mo kà á fún wa tẹ́lẹ̀ nínú tíra Siratu Najat, tí ṣe tíra fatuwa Abul Qasim al-Khu'i, nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé tẹ́ni tó jẹ́ ṣíín tó bá ń fi gbogbo ọ̀ràn yẹn sí tàfàlà, bí irun kíkí kìí kí, àwẹ̀ kìí gbà, ṣé a tún lè pè ní mu'min? Ó ní naam, yuqalu lahu mu'min. Ó ní bẹ́ẹ̀ ni, mu'min náà ṣì ni. Àmọ́ àwọn mùsùlùmí táwa kírun lójú méjèèjì, ta nígbàgbọ́ nínú Ọlọ́run àti gbogbo ànábì Ọlọ́run, gbogbo òpó ìgbàgbọ́ òun la nígbàgbọ́ nínú ẹ̀, àáfàá yìí àtàwọn yòókù ẹ̀ wọ́n láì ṣe mùmìnì. Àwa wí, wọ́n wá lọ́mọ ìyá àwọn ni wá, wọ́n wá lẹ́yìn lójú àwọn ni wá, wọ́n lókun ẹ̀mí àwọn ni wá. Ṣe rí wípé èṣù tó yẹ kéèyàn sá fún dáadáa, òun náà làwọn ṣíyàn. Ayatu Shaytani al-Khomeini, òun náà yàtọ̀ fáwọn yòókù ẹ̀. Nínú tíra al-Makasibul Muharrama, volume 1, page 378, ó ń sọ ń bẹ̀ wípé al-muradu bil-mu'mini ash-shi'atul imamiyyatu lisna ashriya. Ó ní ta gbàlérò pẹ̀lú múmìnì ta ní èèyàn gbọ́dọ̀ fẹnu bàjẹ́, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ láì dáa, òun náà ni múmìnì tó bá jẹ́ ṣíín. Nítorí wọn náà wọn tíra àwọn afa ṣíín àwọn lílé yẹn ya mi nẹ́sì Islam. Àwa ti dúró, a sì ń tẹ̀síwájú. Akata àwọn àna wọn, akata àwọn àfa tí wọ́n ṣẹ̀mí láàrin gbọ̀ngbọ̀n, àwa akata àwọn àfa tí wọ́n ṣẹ̀mí lásìkò wa àtàwọn tí wọ́n ṣẹ̀ lọ wẹ́rẹ́ láwọn lóókọ lóókọ náà àfa ṣíyàn. Àwọn àfa kéékèèké tọrọ wọn ò pàtàkì lọ́dọ̀ ṣíyàn, ẹ rí pa àmẹnu kọ̀ọ̀rọ̀ wọn. Àwọn ṣàǹkó ṣàǹkó, àwọn àwòrán ṣàṣà, àwọn lóókọ lóókọ nínú wọn ńlá ń fọ̀rọ̀ wọn ṣẹ̀rí. Ṣé ṣíyàn kan tó bẹ́ẹ̀ kókó ogun wọ̀nyí padà sí wa lẹ́nu kó ní rọ́là ń pa? Kò ní rọrùn fún ṣíyàn kankan láti ṣe bẹ́ẹ̀. Ó ti clear sí wa nísìnyí wípé ntí ò ní jẹ́ kí ṣíyàn ó rí wa lọ́mọ ìyá wọn láéláé, àfi tí wọ́n bá ń tàn wá, òun ni wípé ntí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ tí í ṣe ìmáàmà àbí wìláyà, léyìí tó já sí wípé ipò tó ju ipò já ànábì Ọlọ́run lọ ni lọ́dọ̀ wọn, gẹ́gẹ́ bá tún ṣe padà máa kà sí wa létí kún ìta àti gbọ́ tẹ́lẹ̀. Torí náà nǹkan gbogbo àwùjọ yòówù tẹ́ bá ti bá ṣíyàn pàdé, bó bá pẹ́rẹ́ léèyàn rí fún yín, ẹ stọ́dì ẹ̀ dáadáa títí tẹ́ fi màmá dájú wípé èèyàn rí ni. Èèyàn rí tá a sì wí yìí, èèyàn rí nínú gbàgbọ́ ẹ̀sìn ni o. Ìjẹ́ èèyàn rí ò bẹ̀rẹ̀ níbi ká níwà rí. Kèfèrí mi níwà tó dáa ju ìwà mùsùlùmí mi lọ, ṣùgbọ́n gbà tí ìmánì wá sí ń bẹ̀ ńkọ́? Àfa àwọn
Ni'matullah Jazairi.
Nínú tíra ẹ̀ tó pè ní
Al-Anwaru An-Nu'maniyya.
Ó ń sọ nínú volume 2, page 244 wípé ó ní al-imamatu kan-nubuwati wal-ilahiyatu Murakkabatun min ijabin wa salbi. أما الإله فمن قال الله إله ولم ينفي عنه الشركاء والأضداد فهو ليس بموحد بإجماع المسلمين ولا مسلم أيضا. أما النبوة فمن قال أن محمدا نبي ولم ينفي نبوة من ادعاها كمسيلمة ونحوه فهو ليس بمسلم أيضا، فالسلب واجب فيها كالإيجاب. وأما الإمامة فهي كذلك أيضا، فمن قال أن عليا إمام ولم ينفي إمامة من ادعاها ونازعه عليها وغصبها فليس بمؤمن عند أهل البيت عليهم السلام. فظهر من هذا أن البراءة من أولئك الأقوام من أعظم أركان الإيمان، ومخالفون قد خالفونا في هذا أيضا. Ni'matullahi al-Jazairi ní kí ṣí ó kórìíra Abubakar, Umar, Usman nínú àwọn orígun ìgbàgbọ́ tó ní agbára jù òun náà ni. Bẹ́ẹ̀ yóò ṣe lè sin Ọlọ́run méjì pọ̀, lèyàn ò lè gbà wípé èèyàn méjì lè rólé ànábì sallallahu alayhi wa sallam lẹ́yìn ẹ̀ tó yàtọ̀ fún Ali ibn Abi Talib. Ẹni bá nígbàgbọ́ nínú Ali ibn Abi Talib wípé èèyàn rẹ̀ ni, ó tún wá nígbàgbọ́ nínú Abubakar, Umar, Usman pé èèyàn rí làwọn náà, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe mùsùlùmí. Torí àpèjúwe dàbí àpèjúwe ẹni tó nígbàgbọ́ nínú ànábì sallallahu alayhi wa sallam tó tún wá gba ànábì míì lánàbì títí ẹ̀ tó ń tẹ̀lé yàtọ̀ fún Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní kò ṣeé kó pọ̀ bẹ́ẹ̀. Àpèjúwe ẹni náà sì dàbí àpèjúwe èèyàn tó nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala tó tún wá nígbàgbọ́ nínú Ọlọ́run míì pẹ̀lú Allah. Ẹ wo bí Ni'matullahi al-Jazairi ṣe ń fi ọpọlọ àwọn ọmọlẹ́yìn ẹ̀ ṣeré. Ní tó ṣàkíyèsí wa nínú ọ̀rọ̀ yẹn ni wípé wọ́n rí i wípé a lè nífẹ̀ẹ́ Abubakar àti Umar ká sì máa jẹ́ mùsùlùmí.